Ó yẹ kí a máa láàròjinlẹ̀ ká tó lórogún.
Ká tó wọlé olórogún.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ ògbọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò wọ́jà.
Ó rìn ìhòòhò wọ́jà.
Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ogun ni. Alágbára yé, alágbára, alágbára ló ń gbélé olórogún o. Ilé wàhálà, Ilé ogun ni.
Ilé wàhálà ni.
Ilé olórogún. Omi ru àfi bí omi òkun, kò sí fàyàbalẹ̀, ìjà ni lójoojúmọ́. Ilé wàhálà ni.
Ilé ogun.
Ó yẹ kí a máa láàròjinlẹ̀ ká tó lórogún o.
Ká tó lórogún o.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀ o.
Tí wọ́n bá ní ta ló lórí rẹ̀ òní, ta ló rò yọ jẹ́ olóyè Ọlánìpẹ̀kun àti olórí Adẹ́sẹ̀wá. Ẹ bá pàtẹ́wọ́ fún ọ, ẹ pàtẹ́wọ́ fún ọ. Ọlọ́run ó jọ̀dá fún wa. Ní ráńpẹ́ la ní ká ṣe, ẹ má bínú. Sẹ́ẹ̀rí ń bọ̀ bá di gbangba yàwó, àwa náà làwọn àmbẹ̀. Ẹ sọ pé tèmi ò ní sọ̀rọ̀ ṣe, nǹkan ayọ̀ tèmi náà ṣẹ́jú mẹ́. Ẹ̀yin olóúnjẹ ìdá, ẹ̀yin olóúnjẹ dẹ́ mọ́ gbóúnjẹ fún ẹ, jẹ́ kálukú ọ̀jẹ̀ tó bá wù yín ni ẹ béèrè. Ṣe é gbọ́? Bẹ́ẹ̀ yẹn ọjẹ́ wà yọ jẹ fùfú níbo sí òsì sí òsì sí òsì.
Bàbá aláṣọ white.
Yes ma.
Wọ́n pè ẹ́ síbi àpèjẹ, ìwọ náà lọ yọjú.
Ọlọ́run gbọ̀ngbọ̀n tẹ́lẹ̀ mọ́ ẹsẹ̀ gbọ́n lálẹ́ àná ni ìsìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ìjà bọ̀ mi ò bá ti yín wálé ni.
Yes ma.
Ìyá gèlè. Look up, look up. Ayé yín máa bàjẹ́ papọ̀ ni. Wọ́n ní wọn náà fẹ́ jẹ ọmọ lọ yá gèlè. Shut up! Ṣé wọ́n ló bímọ tó kọ́? Bọ́ mi fẹ́ pa ẹ́. Mo fẹ́ sọ́jọ́ kú ẹ̀ síwájú, honestly. Adé ṣorí burúkú, Adé ṣòfò, Adé ṣe wèrè. Ìwọ ń bọ̀ wá sílé ọlá, ó wá jókòó àbí? Máa pa ẹ́ yàmàyàmà ni. Wò ó Kẹ́mi báyìí.
Ìlú ṣẹlẹ̀ tọ̀nà tọ̀nà.
Sórí, mò ń bọ̀ wá báwọ̀ náà. Ọlánìpẹ̀kun.
Àdùnní.
Stop calling my name. Ìwọ ládùúfẹ́ tí mo ní sí ẹ. Ó mà ṣe o, mo nífẹ̀ẹ́, ó dẹ̀ hate mi, olóòfẹ́ rí mi.
Mo nífẹ̀ẹ́ wọn náà. Mo nífẹ̀ẹ́ wọn náà.
Mo wá rí i pé mi ni mo nífẹ̀ẹ́, ò nífẹ̀ẹ́ ni mo fẹ́ pa mí.
Jọ tó lọ́n jọ torí Ọlọ́run jọ torí Ọlọ́run.
Wọlẹ́kùn.
Jọ torí Ọlọ́run jọ, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ o.
Òní ló máa ráyè mọ́.
Má yọ, má yọ.
Ọlọ́nìpẹ̀kun.
Má yọ, má yọ, jọ jọ, má yọ, má yọ, má yọ.
Kò tó pa mí, màá kọ́ pa ẹ́. Bébì, kí ló ṣe? Kí ló ṣe?
Àlá ni.
Alọ́ ló ń lanu tiẹ̀ dáyà já mi. Ó yá, jẹ́ ká ṣàdúrà. Jẹ́ ká ṣàdúrà. Ó dẹ̀ wá wò mí.
Ó ti gbàgbé àdéhùn tá a jọ ṣe.
Ẹ ra sà. Ah, talent of tẹ ní ká lọ sí sà. Ah, yes sà. Bẹ̀rẹ̀ máa dùn o.
Ní gbèríko yẹn náà.
Bẹ́ẹ̀ ni sà. Ọmọbìnrin kan wà ń bẹ̀. Ó ń kọ orin débi pé.
Irú orin wo?
Wákà ló ń kọ sà.
Wákà?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ọ̀dà wákà mọ̀?
Mo mọ wákà.
Ọ̀dà àwọn oníwákà mélòó ló mọ̀?
Ah, mo mọ Queen Salawatu Abẹ́ní. Mo sì mọ Alhaja Rasidat Adébáyọ̀. Wákà Tantalizer.
Àwọn tó mọ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ mo Bàtúlẹ̀ Àlàkẹ́?
Sóun náà ń kọrin.
Àwọn ọmọ ló mọ̀, ó mọ̀ yá.
Ìyá wákà gangan nìyẹn, Bàtúndé Àlàkẹ́.
Mi ò dá wọn mọ̀.
Ọ̀dà olóhùn gan.
Ó kọrin débi pé.
Wákà gidi.
Wákà ló ń kọ.
Bá mi fún ní appointment.
Ọ̀dà, kò sí ọ̀nà sà.
Fún ní 4 p.m. ní ọjọ́ Wednesday.
Ọjọ́ Wednesday. Ẹ jẹ́ ká má gbàgbé àwọn oní hip hop náà ta fún appointment o.
I have enough hip hop now. So àwọn tó ti drop singles lórí hip hop yẹn ti tó, ó tẹ̀ ti tó mi. Yẹ ká tó try láti máa revive àwọn bí Àpàlà, bí Dàdàkúàdá, àwọn Ṣẹ̀wẹ̀lẹ̀. So enough of all those things.
Okay, sir.
Àwọn onífújì náà mi ò fẹ́ o. Bóyá àwọn máa jẹ́ fújì bàbà, fújì bíríkìlà, kò sí fújì tó ń jẹ́. So for now, ẹ ká fìyẹn lẹ̀.
No problem, sir.
Lest I forget, ìwọ ni mo fún ní bread yẹn.
Bí mo ṣe rí nylon Femtech, fóònù mo rò pé fẹ́ fún mi.
Fóònù kẹ, 50-50 bread tí Fortunate Butter Bread ṣe ṣe nìyẹn.
50-50.
Gbogbo ẹbí tó má dìrọ̀ mọ́ wọn ò lè jẹ́ tán. Ó sì jẹ́ nìyẹn. So ìdí mi dẹ̀ like Fortunate Bread ni pé wọn kì í ṣe bread ṣá. Ìpín kan lè ṣe bread pé kàn jù sómi kó ti wú, irọ́ o. Ìwọ tó kì í bá jẹ ṣúgà, Fortunate Bread ó lè tó ń ṣe fún. Ìwọ tó bá like wheat, ó ní bread tó ń ṣe fún. Ìwọ tó bá like coconut, ó ní bread tó ń ṣe fún. Wọ́n dẹ̀ tún ní wá ní bread general jẹ́ pé kò sẹ́ńtì tí kò lè jẹ́. So bí mo ṣe like ẹ̀, tí bá wá yan kankan láàyò bí Femtech tó dárúkọ, àá ó ní reason.
Yes sir, bí mo tiẹ̀ ṣe rí yín tó ṣe bí òwe sir, wọn pé ẹ̀yin ò ní bá wọn èèrà tí ò lọ́ ọmọ nínú.
At all, at all. Sori Femtech, anything about information technology, gbàgbé ẹ̀. So wàá rí pé gbogbo ilé mi, gbogbo solar inverter tí mo ṣe sílé, Femtech ni.
Femtech.
Then bó bá tún ra gadget lọ́dọ̀ wọn tó wá tún bàjẹ́, wọ́n á tún bá repair ẹ̀. Wọ́n ní repair center, wọ́n ní PC clinic. Kí la fẹ́ sọ pa àwọn tá a lè sọ? Wọ́n tún train àwọn èèyàn nípa àwọn information technology. Electronics ló wá tún fẹ́. Ah, tó bá dé electromọ̀ wọn, gbàgbé, àfi nǹkan tí ò bá lóná lò ní rí mbẹ̀.
Tí yẹn bá wá rajà tí yóò fẹ́ lọ sọ́dọ̀ wọn kọ́?
Home delivery ni wọ́n ń pè é. Ìwọ ṣáà ti pè wọ́n, within 30 minutes adọ́dọ̀ ẹ̀. Wo nípa ti Femtech yẹn lẹ̀.
Thank you, sir.
So máa lọ sọ́fíìsì, èmi náà mi ní pẹ́ join ẹ.
Ó ní tèmi, jẹ́ kí a fìfẹ́ gbé.
Susan, Susan.
Èmi mà nìyẹn.
Always looking beauty.
Thank you.
O fine girl.
Ẹ ṣé gan.
O rẹ́ nìkan kan sọ fún ẹ lọ́fíìsì pé o fine?
Wọn ò tí rántí.
Ah, o fine.
Ẹ ṣé gan.
Bó ṣe wà ẹ́, ó wù mí kí n máa fowó tọ́jú ẹ̀. Ó sáà mọ position mi lọ́fíìsì ní company. Èmi ní PA chief náà.
Okay.
Second in command. Ó wù mí kémi àti ẹ kájọ. Ó yí ẹ̀ náà, àbá ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí ni.
Ẹ ń ṣọwọ́ bí ọká, kò yé mi. Kémi àti yín kájọ ríǹgì lẹ́ ń fọwọ́ kàn, kò yé mi.
Ẹ kájọ wà pọ̀, èmi àti ẹ kí n máa gbé ẹ jáde. Àbá ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí.
Ah, PA PA.
God bless you.
PA ọmọ tán. Ó pọ̀. Ah ah, tí n bá sọ pé nǹkan tí ẹ sọ kò yé mi, irọ́ ni mò ń pa.
Thank you.
Ẹ bọ̀, mò ń bọ̀ ná. Ṣé ẹ ṣì rántí ọmọ kékeré kan tó máa ń kiri ẹ̀pà? Ẹ sì rẹ̀ ẹ̀pà gan lọ́wọ́ ẹ̀ nírọ̀lẹ́ àná náà, mo rántí torí ẹ ṣì ń jẹ́ bí ẹni tébi ń pa tí ò jẹun bí oṣù kan lẹ́yìn jẹ́ nírọ̀lẹ́ àná.
Oh, ọmọ tó máa ń gbé ẹ̀pà tí ò tó báyà bí 1,500 sí 2,000 yẹn. Àwọn ọmọ dáadáa náà.
You get it. Ẹ get it. Irú ọmọ yẹn, ẹ̀yin àti ẹ̀ ẹ fi tara yín bàjẹ́. You are in the same caliber. Òun gangan ni ẹ jọ bára yín lọ. Ẹ wá wò mí sùsùsùsù, ẹ wá wọlé, ẹ ní ẹ̀yin ní PA. Ṣé PA gbákejì Ọlọ́run àbí gbákejì èṣù, kò yé mi. Ẹ wá sọ pé èmi Susan ló kàn. Ẹ wò mí láti, ẹ wò mí látòkè délẹ̀ náà, irú èmi.
Mo like ẹ ni. Ọlọ́run, mo like ẹ. Máa fowó tó ẹ sí.
Ṣé ẹ ti gbà pé owó tẹ̀ ń gbà nílé iṣẹ́ yìí, èmi ni mò ń program, èmi ni mò ń sanwó fún yín nílé iṣẹ́ yìí, like mo mọ iye tẹ̀ ń gbà, mo rí yín tán.
Ìyẹn ò matter.
Olúwa o, Ṣàkí máa ń ṣe bí ọ̀rá o. Ẹ wo, mo respect yín, mi ò dẹ̀ fẹ́ disrespect yín, ṣó ti yé yín? So máa kàn advice yín, kẹkàn ra kó aṣọ tẹ́ ẹ wọ̀ tẹ́ ẹ ti ẹ lọ yìí, kẹkàn ra jáde jẹ́ láìsí wàhálà.
Susan, salary nìkan ló hàn sí ẹ. Àwọn allowances tí mò ń gbà ní gbòòrò kò hàn sí ẹ o, tí bá ti tẹ̀lé chief jáde.
Àwọn allowance wo lẹ̀ ń gbà? Ṣé wàá rà àwọn allowances yẹn? Ẹ kọ́kọ́ lọ fi ra bàtà, ẹ tẹ̀ change bàtà yìí náà, aṣọ yìí náà lẹ̀ ṣe wọ̀ wá níjẹ̀ tó lẹ̀ ṣe wọ̀ wá lánàá, kí ló dé? Ah, ah. Àwọn Ẹ ṣe lọ allowances yẹn, ẹ fi change ara yín, ẹ fi tọ́jú ara yín. After that, ẹ lè wá padà wá. Irú yín kọ́ náà ń sọ níbo.
Tó bá ti ronú sí yẹ kí n gbọ́.
Lẹ́ ń ronú sí bá sọ ronú sí rubbish, ó lọ bá àwọn ọmọ aláta, àwọn ọmọ onískirt yẹ̀rì tó ń kó káàkiri, irú èmi.
Ẹ ra sister. Yes, orúkọ tèmi ni Starkiss, aka Ọmọ Síónì. Mo like láti ṣe album fún company yìí.
Wow, okay. Ẹni irú orin wo lẹ ń kọ?
Ah, gospel ni mo ń kọ ma.
Gospel, wow, okay. Ẹ jọ̀ọ́, ṣé mo kàn lè gbọ́ díẹ̀ nínú gospel?
Ah, ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀. Àkọ́kọ́ ni òkè ta lágbára gùn tó mí ẹlẹ́, ìrọ̀rùn ló mú mi gùn, ó ṣe Jèhófà mi.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú ńkọ́. Sorry, sorry. Òkè tálágbára gùn. Ẹ sọ pé fẹ́ kọrin fún company yìí kọ́ lẹ sọ ni.
Àwọn tó ń gùn. Bẹ́ẹ̀ ni mà.
Irú orin tí ẹ kọ yìí, ilé lẹ ti máa kọ́. Ẹni tó train yín yẹn, ẹni yẹn ò train yín dáadáa. Ọ̀ bóyá ẹ̀yin lẹ dẹ̀ dúró gba training yẹn dáadáa. Òkè tálágbára gùn, ilé ló yẹ kẹ́ ti kọ orin yẹn, kì í ṣe inú, kì í ṣe bíbá yìí, kì í ṣe company now.
Kẹ̀dẹ̀ á máa wò ó, sì wà ńlẹ̀ o, mo kàn sáré fi yẹn, ó ti yé yín, ó sì wà ńlẹ̀ o, ẹgbẹ́ gbélé. Ok. Láìpẹ́ la ìjìnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ la ìjìnà rárá o, ẹ ó wá bá mi dúpẹ́ sister. Ẹ bẹ́ẹ̀ ni mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ gbìyànjú gan ni. Ṣùgbọ́n mo sorry láti sọ fún yín, ẹ ní lè kọrin fún company yìí.
Ah, kí ló dé sister?
Ẹ need láti lọ fún training. Ṣé rí àwọn orin míì wà tó yẹ pé ilé ló bá lọ. Àwọn orin míì wà company ẹ lè kọ fún company, ẹ lè kọ anywhere. But irú àwọn orin tí ẹ ń kọ yìí kò tiẹ̀ wọ̀wé rárá. So mo sorry, ẹ ní lè ṣiṣẹ́ ń bì báyìí. So ẹ má bínú, ẹ wá máa lọ.
Láìpẹ́ náà wá bá mi yọ̀ ní.
Ẹ mọ̀ kí máa bá yín yọ̀, ẹ máa lọ kọrin yẹn fún wọn lé, fáwọn ẹbí, bóyá fáwọn ẹbí ìyàwó yín, kó máa bá yín kó wá kó ọmọ àbí wọ́n bá yín yọ̀, kì í ṣe ní ọ́fíìsì mi báyìí. Ẹ má bínú.
Ṣó le tó bá yẹn ni sister?
Sam Kiss àbí Sam Kids?
Anyone, Starkiss.
Please, you can go.
Kí n máa tún máa lọ.
Ẹ jẹ́ tí ń pẹ́. Ẹ try àti lọ tún training yẹn ṣe.
Ah, ó ga o. Sister yìí ṣe wá burú báyìí.
Ṣáà lọ tún training yẹn ṣe. Mi ò pé alágbára ń gòkè. Rárá, alágbára ń gunlẹ̀ ni. Ṣé wọn pókè sóbì ní bíbá yìí? Kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀ lónìí gan báyìí náà? Irú àwọn kóṣì mérò wo ló tiẹ̀ ń wọnú ọ́fíìsì gan náà? Ìkan náà dé, ó pe rẹ̀ ní PA, òun máa tọ́jú, òun máa ṣe gbé, òun máa ṣàwo. Irú ọṣẹ wo mo fi wẹ̀ lónìí náà? Eléyìí náà tún dé, ó pe rẹ̀ ní Sam Clef àbí Sam whatever. Níranu òṣì.
Bàbá, bí mo ṣe lálàá náà nìyẹn.
Olóyè, tó bá rí báyìí, bọ́rọ̀ bá kọ òkè tó kọlẹ̀, ó tún níbi tá a gbé kà. Ẹjẹ́ bí falẹ́rè ẹlẹ́rìí ìpín, a tún rí ẹni tí ò sún àṣẹ. Ifá ẹlẹ́rìí ìpín, atórí ẹni tí ò tún àṣẹ. Iwájú ọpọ́n o, ẹ̀yìn ọpọ́n, olùkùlọ́tún, ọ̀nà kan ló sì àárín gbùngbùn òta ọ̀run. Bó bá ṣe rí ni kẹ́ ẹ wí o, ẹ má fi rí pé bí ẹ má fòlòlò fọ́n wàá báyìí lògèrè ta o. Bá a bá fẹ́ mọ lójú arí èyí tá a bá fẹ́ báyìí báyìí níwò ire. Ọ̀yẹ̀kú Ifá bẹ́ẹ̀ ni. Ọ̀yẹ̀kú òdí, ọ̀yẹ̀kú mo bá ọmọ lẹ̀ mọ́ dààmú. Bàbá olóyè, àdéhùn wo ní bẹ láàrin ẹ̀yin àtìyàwó yín?
Gbàtójú ń pọ́ngùn mi, àwòdì ìyàwó mi bára o.
Ní kí a lọ jàre ẹ. Ọrùn yín dídì dídì ẹ kí ni?
Ẹ tẹ̀ jẹ́ ká sùn kó fi dà á.
Kí n bá sùn gbé ilé awo pa ẹ́ mọ́júmọ́. Ìjáde kó lulẹ̀ mi jàre ẹ.
Ẹ jọ sà.
Níbo? Àní kí a lọ láti ọdún 3 ni fi jẹ mí lówó tí fẹ́ fa mí ni. Dídé ìyá lọ, ìyá lọ, ìyá lọ, ìyá lọ. Wo òun kẹ́ra jẹ́ mi gbọ́ mi níbi. Ìyàwó rẹ̀ agbọ́mọ sílẹ̀ agbẹ́mi pẹ̀yìn ni. Nígbẹ́lẹ́ ni màá gbọ́ mi lọ́rẹ̀. Ìjáde ìyá lọ. Wo
Ẹ kó tiẹ̀ fi dàárọ̀ la.
wo bí bàbá mi bó jí látòdì ọ̀run bẹ́ẹ̀ wá síbi èmi mẹ́ra gbà fún ìyá lọ, ìyá lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, mo ní kí n kàn. Àwọn dúró dúró, àwọn tẹlifíṣàn àti fíríjì tó wà lókè nǹkan.
Ah, torí pé aṣọ burúkú tí mo kó fún yín, mẹ́rin nídìí aṣọ yín ni tẹlifíṣàn o àti gbogbo rẹ̀ mo ti gbẹ́sẹ̀ lé. Ẹ ká yí owó kì í jẹ mí.
Ìyá wa ń lọ báyìí.
Ìyá lọ, ìyá lọ, ìyá lọ, ní kí a lọ. Olòṣì yín kí ni?
Bàbá. Mẹ́gbẹ̀dọ̀ rẹ́sẹ̀ rẹ̀ níbẹ̀ o, ìjọkíjọ́. Tí bá ti rẹ́sẹ̀ rẹ̀ níbẹ̀, àdá ni màá fi bu olórí burúkú ara yín.
Bàbá olóyè, ẹ má dàyàwó yín o. Àdéhùn tíyàwó yín bá yín ṣe, ó dúró lórí ẹ̀. Àdéhùn tí ìyàwó yín bá yín ṣe kò kúrò lórí rẹ̀, ó dúró níwájú, ó dúró lẹ́yìn bí ọmọ ogun. Ẹ̀yin wá ní kẹ́ ẹ má dàbí òkété o, torí òkété bá fámúlẹ̀ ọ̀dàfá. Ẹ má dàyàwó yín o, ẹ má dàyàwó yín olóyè. Ṣé wá rí tọmọ tá à ń pè ní Adéṣẹwà yìí? Ìgbín tẹnumọ́gi ògùn ni ọmọ yìí ṣe tán àti fẹ́yìn.
Èmi ò ládéhùn pa fẹ́fẹ́ ra.
Ọ̀rọ̀ àdéhùn pé fẹ́ fẹ́ra kọ́ ni mò ń sọ. Gbogbo ọ̀nà pátá ló fi fẹ́ fẹ́ yín. Bẹ́ẹ̀ bá gba wájú, yóò bá yín gba wájú, bẹ́yìn lẹ bá sì gbà, yóò gba ẹ̀yìn tẹ̀lé yín. Ọmọ yìí fẹ́ fẹ́ yín. Olóyè, nǹkan ẹyọ kan ni o.
Ní kíni?
Ní gbogbo ohun tí ń bẹ lẹ́mìí rẹ̀ kó ń fẹ́ fẹ́ yín ni òfin ní di mímú ṣẹ.
Kò lè di mímú ṣẹ.
Èèwọ̀ rẹ̀ ni pé ẹ má jẹun nínú ilé ọmọ yìí.
Màmá, àṣírí ni àṣírí kì í lókùúta.
Sẹ́yìn ò mọ̀ pé ọmọ laró ìka òmẹ̀sì olùpọ̀nà àjàkáyé alánú àhàwọlẹ̀ jagunjagun lóde ayé, jagunjagun lóde ọ̀run. Ó ti dà páàdì tó bá ti dojú dògiri báyìí, tògiri ní ṣeun. Ọ̀sọ́nà àbáyọ mọ́nu.
Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún.
Tó wọlé olórogún.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà. Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò wọ́jà.
Ó rìn òkò wọ́jà.
Ilé olórogún, ilé ìjọ̀gbọ̀n ní.
Ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ogun ni.
Alágbára yé, alágbára, alágbára ló ń gbélé olórogún o, ilé wàhálà. Ilé wàhálà ni. Ilé ogun ni. Ilé olórogún. Omi ru àfi bí omi òkun. Kò sí fàyàbalẹ̀, ìjà ni lójoojúmọ́. Ilé wàhálà ni. Ilé ogun.
Ó yẹ kí a máa láròjinlẹ̀ ká tó lórogún o.
Ká tó lórogún o.
Tábà ti tó jẹ́ kó ló ṣàlọ́wọ́ táwa lẹ́ni tí
Táwa lẹ́ni tí yóò bọ̀ o.
Ilé olórogún, ọ̀rọ̀ máa ti yí padà.
Ó ti yí padà.
Aṣọ ò bọ́mọ yẹ mọ́, ọmọ yẹn rìn ìhòòhò wọ́jà.
Ó rìn òwò wọ́jà.
Ilé ìjọ̀gbọ̀n ni.
Ilé ìjàngbọ̀n ni.
Ilé ogun ni.
Ilé ogun ni o.
Orí dunnú o wípé òjò ń rọ̀ lọ́wọ́.
Ẹ wí fún
Má ṣe gbàgbé pé òjò máa tó dá o.
Òjò máa tó dá o.
Tí òòrùn sì máa ràn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ nílé olórogún jẹ́.
Ẹ̀kọ́ ló jẹ́.
Fún gbogbo ẹ̀dá láyé. Don't trust anyone. Máyọ̀ láyọ̀ jù nílé olórogún, torí ilé ogun ni.
Ilé ogun mà ní.
Ó yẹ kí a máa.